Ẹ fi Emefiele lẹ̀ o. Ilé ẹjọ́ gíga ìlú Àbújá ó ti ní kí wọ́n yọ̀ǹda Emefiele o, kó kúrò lọ́gbà àjọ àwọn EFCC o. Kí ló ṣẹlẹ̀ gangan o? Bó ló ṣe jẹ́ lónìí nílé ẹjọ́? Wọ́n gbé Emefiele, ó di janto, wọ́n gbé wálé ẹjọ́ lónìí lẹ́yìn ìgbà táwọn àjọ EFCC ti kọ̀ lọ́sẹ̀ tó kọjá tí wọn ò gbé yọjú sí ilé ẹjọ́. Bó ló ṣe jẹ́ gangan, ẹ̀yin èèyàn wa, ẹ jẹ́ ń gbé yín débẹ̀. Ìròyìn èyí tó ń tẹ̀ wá lọ́wọ́lọ́wọ́ báyìí ló ní yàjóyàjó òun láti gbọ́ o wípé ilé ẹjọ́ gíga tí ń bẹ nílùú Àbújá, wọ́n mọ̀ ti pàṣẹ pé káwọn àjọ EFCC kí wọ́n yọ̀ǹda ọ̀gá àgbà tẹ́lẹ̀ nílé ìfowópamọ́ tó ga jùlọ Nàìjíríà o, ìyẹn Godwin Emefiele. Ó ní kí wọ́n fi ilẹ̀ o, kó mọ̀ wá tàtílé wa mọ̀ jẹjọ́ o. Bẹ́ẹ̀ bá gbàgbé, ọ̀sẹ̀ tó kọjá wọn ilé ẹjọ́ ti kọ́kọ́ pàṣẹ o wípé kí wọ́n gbé Emefiele wá sílé ẹjọ́, ṣùgbọ́n àwọn àjọ EFCC wọn ò gbé yọjú sílé ẹjọ́ o. Ṣùgbọ́n lónìí yìí, ṣàdédé lámọ̀rí táwọn àjọ EFCC tí wọ́n gbé Emefiele, tí wọ́n gbé wálé ẹjọ́ o. Kódà Emefiele, aṣọ kaftan àti fìlà ló dé o nílé ẹjọ́ lónìí. Ṣùgbọ́n ńgbà tó yá o, adájọ́ ìyẹn Justice Olúkáyọ̀dé Adéníyì, ó gbọ́tọ̀ tó gbọ́tọ̀ sí, wọ́n bá mọ̀ pàṣẹ wípé ọjọ́ tí Emefiele tó mọ̀ ti lò lọ́gbà àjọ EFCC, tẹ́ ẹ̀ bá gbàgbé, àwọn àjọ DSS ni wọ́n kọ́kọ́ gbé kó tó di pa àwọn àjọ EFCC wọ́n gbà lọ́wọ́ àjọ DSS. Wọ́n ló mọ̀ ti pẹ́, wọ́n ló ti lò bí 151 days lọ́gbà àjọ wọn tí wọn ò sì gbé lọ sílé ẹjọ́ o. Eléyìí gangan ló wá mú kí adájọ́ ilé ẹjọ́ gíga nílùú Àbújá, Justice Olúkáyọ̀dé Adéníyì, ló fi pàṣẹ o wípé ẹ gbọ́dọ̀ yọ̀ǹda ẹ látijọ́ yìí, ẹ yọ̀ǹda ẹ o, kó mọ wá tàtílé, kó mọ wá gbabẹ̀, kó mọ wá mọ jẹ́jọ́ o. Ṣùgbọ́n ara àwọn nǹkan tí adájọ́ ilé ẹjọ́ gíga ìlú Àbújá tó sọ pé k'Emefiele ó kó lẹ̀rẹ́ o, ó ní gbogbo document tó ní ṣe pẹ̀lú ìwé ìrìnnà sókè òkun, ó ní gbogbo ẹ̀ ní kókó lẹ̀ o. Bákan náà, ó tún pa láṣẹ, ó ní yíyọ̀ǹda tó ń yọ̀ǹda Emefiele kó wá máa tàtílé wá máa jẹ́jọ́, ó ń yọ̀ǹda ẹ̀ lé agbẹjọ́rò rẹ̀ lọ́wọ́ ni o, pé anytime ẹ o tí wọ́n bá ti nílò Emefiele ilé ẹjọ́, dandan ni ó dàṣẹ, ó gbọ́dọ̀ gbé Emefiele, ó gbọ́dọ̀ gbé wá o. Kódà wọ́n tún sọ, wọ́n ní ìjọba àpapọ̀, àjọ EFCC àti gbogbo àwọn tọ́rọ̀ yìí tó kàn wọ́n lákòókò ti tó tí wọ́n gbọ́dọ̀ gbọ́rọ̀ sí àṣẹ ilé ẹjọ́ lẹ́nu o. Wọ́n ní Emefiele, 151 days mọ̀ ló ti wà lọ́gbà àjọ àwọn ẹni tí ń jẹ́ ẹlẹ́ṣọ́ ààbò fún orílẹ̀-èdè Nàìjíríà. Ó kọ́kọ́ fìgbà kan wà láyé ọgbà àjọ àwọn DSS, nígbà tó tún yá, ó tún bọ́ sọ́gbà àjọ EFCC. Wọ́n ní láti ìgbà yìí, wọn ò gbé lọ ilé ẹjọ́, wọn ò ṣe kan, pé wọ́n kàn detain ẹ̀, pé lèyí ní í ṣe pẹ̀lú wípé a gbọ́dọ̀ tẹ̀tọ́ èèyàn lójúmọ́lẹ̀ o. Adájọ́ wa pàṣẹ o, ó ní kí wọ́n yọ̀ǹda rẹ̀ kó mọ̀ wá tàtílé wa mọ̀ jẹ́jọ́ o. Kódà wọ́n jí ó yé wa ń bì wípé ẹ o, tó bá ti di ọjọ́ 17, ìyẹn 17th of November, tí ìgbẹ́jọ́ tí adájọ́ sún ìgbẹ́jọ́ sí pé wọ́n bẹ̀rẹ̀ sí ní wọ́n gbọ́ gbogbo ọ̀rọ̀ tó ní í ṣe pẹ̀lú àwọn ẹ̀sùn tí wọ́n fi kàn án. Wọ́n ní dandan ni k'Emefiele kó wà nílé ẹjọ́. Wọ́n ní bó bá sì jẹ́ before ọjọ́ yẹn tàbí after ọjọ́ yẹn tí wọ́n bá nílò Emefiele nílé ẹjọ́, ẹ̀ń tó jẹ́ agbẹjọ́rò rẹ̀, dandan ni o, ó dàṣẹ, ó gbọ́dọ̀ gbé wá, kó gbé wá nílé ẹjọ́ ẹ. Wọ́n ní gbogbo àwọn document tí wọ́n ń lò tí fi ń rìnrìn àjò lọ sókè òkun, ó gbọ́dọ̀ kó gbogbo ẹ̀ lẹ̀ o fún registrar ti ilé ẹjọ́ gíga tìlú Àbújá. N tó ṣẹlẹ̀ rèé o nílé ẹjọ́ lónìí. Ẹ̀yin èèyàn, ilé ẹjọ́ ti pàṣẹ o pé kí wọ́n yọ̀ǹda Emefiele kó máa wá tàtílé mọ́ jẹ́jọ́. Bó o ló ṣe rí lọ́dọ̀ yín? Ṣé ẹ gbàgbé Emefiele ẹ new note gbogbo ẹ̀? Ṣé ẹ gbàgbé? Ṣùgbọ́n lẹ́yìn ọ̀rẹ́yìn, wọ́n ti ní kó wá mọ̀ wá tàtílé jẹ́jọ́. Bó ló ṣe rí? Ẹ máa comment, ẹ share pẹ̀lú àwọn èèyàn wa. Ẹ báwọn míín bá tún ṣe ń tẹ̀ wá lọ́wọ́, á tún gbìyànjú ká tún mọ̀ mú wá fẹ́yìn èèyàn wa. Ẹ mọ̀ ṣe ń tẹ̀ ń wò wá.
Mo ti mọ ilé iṣẹ́ kan tó gbà. Mo ti mọ wọ́n. Ilé iṣẹ́ kan tó làmìlaka. Mo ti mọ ilé iṣẹ́ kan tó ní ìkáyé. Mojísọ́lá bá òṣì yìí ga.
Àìrìnjìnà ní òjì arábùkẹ́ ọ̀kẹ́rẹ́ báyìí bá ti ẹja máa bá wọn yí. Àrà ọ̀tọ̀ tún rèé nípa bá a ṣe lè pọ́n mọ́ínmọ́ín, ẹ̀kọ, èkuru, agidi láyè lo pépà, láyè lo ewé tàbí nylon. Pẹ̀lú Mojísọ́lá pouch, gbogbo ẹ ti wá di ìrọ̀rùn báyìí. Mojísọ́lá pouch lẹ lè fi pọ́n mọ́ínmọ́ín, ẹ̀kọ, agidi, èkuru àtàwọn oúnjẹ ìgbàlódé míì láyè lo ewé, pépà tàbí ike. Mojísọ́lá pouch lálòpẹ́, ẹ lè lò kẹ́ ẹ tuntun lò. Mojísọ́lá pouch kì í kó àìsàn bá àgọ́ ara nítorí kò ní kẹ́míkà nínú. Mojísọ́lá pouch dára, ó dùn ún lò, ó sì rẹwà lójú. Àwọn alágbàtà káàkiri.
Káàkiri Europe, America, Canada. Ẹ lè kàn sí wọn lójú òpó www.mojisolacookingpouch.com tàbí mojisolacookingpouch@usa.com, Mojísọ́lá Pouch lójú òpó Instagram, tàbí kí ẹ pé ẹ̀rọ ìbánisọ̀rọ̀ +1 872 314 6127, +1 872 314 6127. Pẹ̀lú Mojísọ́lá Pouch, à ń ṣe mọ́ínmọ́ín ti dohun ìrọ̀rùn. Mojísọ́lá Pouch yóò fún yín ládìídùn oúnjẹ yín.
Ẹ má gbàgbé o pé a ò ta mọ́ínmọ́ín, ta èkuru, ṣùgbọ́n pouch tẹ́ ó lò tẹ́ ó fi pọ́n mọ́ínmọ́ín, pọ́n èkuru, pọ́n ẹ̀kọ, èbìrìpò, agidi, òun làwa ń tà ní tiwa. Mojísọ́lá Pouch, ọlọ́ngbọ́, ó débẹ̀ débẹ̀.
Mojísọ́lá Pouch yìí ga jù.